Hello, ẹ káalẹ́ o, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin èèyàn, gbogbo nǹkan fún àsìkò tiẹ̀. Àsìkò eré yàtọ̀, àsìkò ìjà yàtọ̀. Ṣé rí, ẹ jẹ́ ń sọ nǹkan kan fún yín, ẹ̀yin ọmọ Yorùbá. Gbogbo igi téèyàn bá fi ẹ̀yìn tì láyé tí ò lè gbà yàn dúró, wàláì, tó bá wó lùyàn kò lè pààyàn o. Tó bá wó lùyàn kò lè pààyàn. Enough is enough. Ó tó gẹ́ẹ́, ó tó gẹ́ẹ́. Tẹ́ bá wò dáadáa, ẹ rántí pé tẹ́ bá ní ká máa ka méní méjì nínú àwọn èèyàn tó dúró ti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kí wọ́n tó dórí ipò, wọn gbọ́dọ̀ ka 10 kan tó kà mí. Láwọn tí wọ́n bá ní òkè, àwọn tí ò gbowó oṣù tí wọ́n fún ọ ní kọ́bọ̀ tán kàn decide lọ́kàn ara wọn pé àwọn nífẹ̀ẹ́ sí kọ́mọ Yorùbá ó dórí ipò, wọn ti ẹ̀ gbọ́dọ̀ ka márùn kan tó kà mí. Kò possible kan ka márùn kan tó kà mí. Gbogbo ohun tá a dẹ̀ ṣe ń gbà yẹn náà ń sìn, ó ti já sí ibi lójú àwọn èèyàn, ó ti já sí ibi. Mo kàn fẹ́ káwọn èèyàn yẹn mọ rántí pé tí ó bá jẹ́ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ò wọlé lónìí, grand patron àwọn Fúlàní tó ń pa wá ó ní ó bá wà lórí ipò, torí ló next sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. So àwọn nǹkan tá a tiẹ̀ wá ń rí wí sìn, ó ṣeé ṣe ká má lè rí sọ, ó ṣeé ṣe ká má lè rí, because the way táwọn fi máa ń wà lẹ́yìn ara wọn kọjá bẹ́ẹ̀. Now, báwa náà bá sọ pé àforíjágbó àforíjájù lórí kásíwájú Bọ́lá Ahmed Tinubu lè wọlé. A gbọ́ pé ẹ change àwọn position kan tó tọ́. A rí àwọn position tí ọmọ Yorùbá òde rí tán wà nínú àsìkò regime yìí. Bí mo ṣe máa ń sọ, bó tilẹ̀ jẹ́ pé àwọn tẹ́ ẹ ràn lọ́wọ́ dépò náà, a rí impact kankan láàrin àwọn ní jurisdiction wọn gan, a rí impact wọn rárá. Tí yín ló yà mí lẹ́nu jù, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tí ń yà mí lẹ́nu gan o, torí nígbà tẹ́yìn náà ò tí ì dé ipò tẹ́ wà lénìí, àmọ́ tó ń tẹnu yín jáde náà, àmọ́ nǹkan tó ń tẹnu yín jáde sí ọ̀pọ̀lọpọ̀ ìjọba sẹ́yìn. Nígbà tí àwọn NADECO ń jà jọ sí, tí wọ́n ń jàjà òmìnira yìí, ara ń tán kàkún òmìnira ńgbà yẹn ni pé a lè mọ sọ́jà ò lè mọ sáà ṣe àkóso wa lọ láíláí. A gbọ́dọ̀ wá sí inú democratic government. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, a mọ gbogbo ipa tẹ́ ẹ kó ń gbà náà. So èyí wá fi hàn wá wípé bóyá nǹkan kan wà nínú Aso Rock yẹn tó máa ń change gbogbo every other person ni, because àmọ́ tó fa sudden change yẹn. Tẹ́yìn náà tiẹ̀ wà rántí past mọ́ rárá. Aṣíwájú, ẹ̀ rántí past, ẹ̀ rántí pé ẹ̀yin fúnra ara yín ti fẹnu yín sọ àwọn ọ̀rọ̀ kan sẹ́yìn, ẹ wá ń ṣiṣẹ́ against àwọn ọ̀rọ̀ tẹ́ sọ yẹn lónìí. À ń pariwo pé a fẹ́ òmìnira, a fẹ́ dá dúró, a sì nígbàgbọ́ pé so many things lè influence more so. Àwọn Haúsá náà làwọn ti fẹ́ dá dúró, Ìgbò ti ń pariwo tiwọn láti jọ́ yìí, àwa náà ti ń pariwo tiwa. So ó dìgbà tí ó bá sú every other person tó sọ pé àwọn fẹ́ dá dúró, kẹ́yìn tó wá ní iṣẹ́ tẹ́ ẹ lè ṣe fún wa láti ràn wá lọ́wọ́. Wàhálà, ẹ má fọkàn sí second time o. Eléyìí ò ṣe pé ẹnìkan halẹ̀ mọ́yàn o. Ẹ má fọkàn sí second, ó jìnnà púpọ̀. Second time jìnnà sí yín. The only thing tẹ́lẹ̀ ṣe ni kí first time yìí, kí àwọn èèyàn gbádùn ẹ̀. Ẹyọ nǹkan oró kan lókù tí wọ́n fi lè gbádùn ẹ̀, tẹ́ ẹ fi lè ṣe àṣeyọrí, tí ẹ fi kúrò lórí oyè yẹn, táwọn ayé ọmọ sọ̀rọ̀ yín lọ́la, tí wọ́n mọ̀ sọ̀rọ̀ yín dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló ti kúrò. Ẹbí Abacha náà kúrò lórí oyè yẹn. Ṣe bó ní dáhùn sọ ń pa Abacha lẹ́nìí? Murtala, wọ́n pa Murtala, ó ní dáhùn sọ ń pa Murtala lẹ́nìí náà. Yar'Adua kú, ó ní dáhùn sọ ń pa Yar'Adua sí náà. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, nǹkan tó máa sọ ń pa tẹ̀yìn máa worse.
Torí àkọ́kọ́ náà, Nàìjíríà ò gbé tó báyìí rí, ìnira ò báwọn èèyàn tó báyìí rí, ìnira ilé ti pọ̀ jù. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ara ò ní èmi o, torí àtijẹ àtimú mi kò nira. Àwọn èèyàn, àwọn olólùfẹ́ mi yìí, wọn ò jẹ́ kí àtijẹ àtimú mi, wọn ò jẹ́ kó nira. Wọ́n fẹ́ mọ́ síjọ́ kan táwọn èèyàn ní tàmí lọ́rẹ̀ owó. Ṣùgbọ́n àwọn èèyàn tá à ń wò ní títì ńkọ́, ṣé kébi ó pa wọ́n kú ni? Gbogbo tó yẹ káwa náà fi ṣe dáadáa, à ń há fáwọn èèyàn ni, nítorí pé èèyàn sáà ní máa finú rẹ̀ gbé wa, kébi ọmọ pa wọ́n, káàdì máa mọ nǹkan tá a lè ṣe. Èmi ò sí ní ẹni tó máa wà gbà kí ọmọ mi máa jẹun káwọn ọmọ ọlọ́mọ mọ̀rì jẹ. Wàláì, gbogbo tọ́lọ̀ máa fún mi tó fi jẹ́ tọmọ mi nìkan ni máa fi tọ́jú tí mo ní lè fi tọ́jú ẹni any other person. Wọ́n náà Olódùmarè, dákun, mọ́ fún mi rárá, mọ́ tiẹ̀ jẹ́ súnmọ́ mi. Nǹkan tí màá ní tọ́jú pé mọ̀lẹ́bí mi nìkan ni màá fi tọ́jú, mi ò ní lè tọ́jú àwọn ẹlòmíì. Ọlọ́run dákun, nǹkan náà yọ nínú ìgbésí ayé mi, mọ́ fún mi. Àṣejù eléyìí ń pọ̀ jù. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, níbo lẹ wà nígbà tí, ok, ẹ̀yin náà sáà tiẹ̀ ní mínísítà petroleum, ẹ̀yin nìyàwó Aṣíwájú, èrò dáadáa ro àwọn èèyàn, nítorí pé ẹ̀ tí dípò ti dá afẹ́ yìí, ẹ kò sí tó kàn yín pẹ̀lú kọ́ dáa fẹ́ ní other person mọ́. Ní last time, ẹ rí bẹ́ẹ̀ yín èèyàn, mo ti sọ fún yín pé the rate tí wọ́n mo fi ń rí ilé epo tí ń change sí NNPC, mo sọ o, ẹni tó bá rántí ní fídíò, kò tí ì ju bí fídíò mẹ́ta mẹ́rin lọ sẹ́yìn o, mo sọ fún yín o pé wọ́n fẹ́ monopolize wa lórí ọ̀rọ̀, wọ́n fẹ́ monopolize àwọn independent marketer lórí ọ̀rọ̀ NNPC ni. Monopoly yẹn, Ọlọ́run ó dẹ̀ break ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ilé epo ló ti dé NNPC tán. Now ilé epo wa jẹ́ NNPC. Epo tí à ń gbé lọ sí Amẹ́ríkà láti lọ refine kó tó padà wálé, ẹ ti agree sí pé KNPC ọmọ gbọ́ epo lọ́wọ́ kí lórúkọ ẹ̀, Dangote. Now kì í ṣe pé Dangote máa ṣe gbé epo lọ sí Amẹ́ríkà kan tó gbé crude oil tí wọ́n wá fún wọn. Dangote ó refine epo ní Nàìjíríà. Owó tá a dẹ̀ ń ra epo sí ó ju owó tí à ń ra epo nígbà tí wọ́n ní wọ́n ń gbé wá láti tí wọ́n ní wọ́n ń lọ refine ẹ̀ l'Amẹ́ríkà lọ. Irú ayé bàjẹ́ wo nìyẹn? Sáwọn náà wà fóònù ẹ̀rọ àmà wò yìí. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ̀ ṣe dáadáa rárá. Bẹ́ẹ̀ nìkan bá báwọn kan bá ń tàn yín jẹ nínú Aso Rock, wọ́n ń tàn yín jẹ lásán ni o. Níta fẹ́ gbà lọ́wọ́ yín náà fẹ́ gbà o. Ẹ ṣe dáadáa rárá. Kò sẹ́ni tó lè bìlí pé mi lè jáde kí n máa sọ lọ́wọ́ mọ́ sọ yìí. Ṣùgbọ́n ìrírí lágbà, gbogbo tí mo ti rí ọkọjá bẹ́ẹ̀, ọkọjá ẹ̀ jáwa gan, ẹ̀ jáwa gan ó lówó lọ́mọ́. Gbogbo tá a bá ní sìn, help la fi ń ṣe. A lè rí owó kankan jọ mọ́. Kí ló dé ṣe lè tó báyìí? Ṣé bẹ́ẹ̀ yìí ni mínísítà petroleum? Ó ṣe jẹ́ àsìkò tí yín lẹ́fẹ̀ẹ́ balẹ̀ ayé àwọn èèyàn jẹ́ pátápátá. So ẹ̀ẹ́dẹ̀ èrò ọkàn yín náà ni pé pẹ̀lú bó ṣe jẹ́ pé mo pẹ̀lú àwọn tó gbé yín lórí ipò yẹn, torí mo pẹ̀lú wọn o, wàláì, mo pẹ̀lú àwọn tó gbé yín lórí ipò yẹn, torí kì í ṣe 20 video ni mo ṣe ń torí yín. Àwọn èèyàn dẹ̀ ń wò, mo dẹ̀ mọ̀ pé ó máa change mind ọ̀pọ̀lọpọ̀ láti tẹ̀lé yín. Wàláì, bí mo ṣe like yín tó gbà yẹn, mo ti hate yín ju bí mo ṣe like yín tó gbà yẹn lọ. Ẹ ṣe dáadáa rárá, ẹ ṣe táwọn ọmọ Yorùbá ti lè ṣàdúrà fún yín rárá. Ẹ ṣe tá àwọn irú èmi dẹ̀ ní, èmi ní conscience, ẹ̀rí ọkàn máa ń dà mí láàmú gan. Gbogbo àwọn èèyàn tí wọ́n ń bú mi, àwọn èèyàn kan ti ń bú mi, ẹ ṣe bẹ́yìn náà ni, ṣe bẹ́yìn nìyẹn, ṣe bá ní kíní, ṣe bẹ́yìn rẹ nírọ́, ṣe bẹ́yìn lẹ́ ń tẹ̀lé. Bẹ́ẹ̀ mi ò tẹ̀lé wọn, bẹ́ẹ̀ mi ò tẹ̀lé yín, bẹ́ẹ̀ wọlé ẹ wọlé. Ṣùgbọ́n mo tẹ̀lé yín, Ọlọ́run mú yín, Ọlọ́run máa jẹ́ ayé ibùdá lórí. Mo tẹ̀lé yín, gbogbo ayé dẹ̀ mọ̀ pé mo tẹ̀lé yín, gbogbo ayé mọ̀ pé mo campaign fún yín. Ẹ wá sọ Nàìjíríà di bọ́ọ̀lù, ẹ wá ń gbá wa síra yín. Àtiwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ wá ẹ lórúkọ rere báyìí o. Mo bẹ̀ Ọlọ́run kíkú ọmọ pa yín báyìí, káwọn ọmọ sí yín báyìí.
Kọ́lọ́hún bẹ́ẹ̀ ṣe rú re, kọ́lọ́hún jẹ́ kẹ́ ẹ padà sọ ọ́ re, kí kálukú káwá wo tí ó gbẹ̀yìn kálukú. Ṣé àbùkù àti báwọn èèyàn kan àti báwọn former head of state kan tí wọ́n kálukú wọn ti ní àdánwò tí wọ́n báyìí, torí wọn ò ṣe dáadáa náà ni. Ilé ìwà worst jù. So pẹ̀lú bí Dangote tó ṣe ní epo báyìí, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe agree pé kí Dangote ọmọ ta epo fún àwọn NNPC, àwọn yòókù tí wọ́n jẹ́ independent marketer yẹn, wọ́n ń sọmọ orílẹ̀-èdè yìí, àwọn ò gbọ́dọ̀ rí ṣe àbí àwọn ẹlẹ́fẹ́ fi gbójú bí lọ́wọ́ àwọn èèyàn, àwọn ẹlẹ́fẹ́ ká máa ṣépè fún pé àwọn kan ń ta epo báyìí, àwọn ń ta epo báyìí, àbí àwọn ẹlẹ́fẹ́ ká máa ṣépè. Gbogbo èpè bá bá ṣẹ́ fún wọn, èyí ló máa mú náà, kò sí tó lè yẹ, torí àwọn èpè táwọn èèyàn ń ṣe yẹn, inú ìnira náà ti ń ṣe, inú ebi náà ti ń ṣe, inú òṣè, inú ìyà náà ti ń ṣe. Ẹ dẹ̀ jókòó kalẹ̀ bẹ́yẹn. Tí Yorùbá sọ pé omi ní ó ṣe ẹja jiná, á sọ pé irọ́ ni. Wàláì, owó Yorùbá ò ní padà. Wọ́n ní igi tá a bá fẹ̀yìntì báyìí tí ọ̀rọ̀ gbà yàn dúró, wọ́n bá wó lùyàn kò lè pààyàn. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, béèyàn bí ọmọ Yorùbá bá ní ìyapa ẹnu pẹ̀lú yín, bọ́mọ Yorùbá bá padà wá ní ìyapa ẹnu pẹ̀lú yín sí, you cause it, you cause it now. Ah, bóyá la ṣe máa à ń ra epo 1,200 níbo mi báyìí, èmi 1,150, èmi 1,100. So ẹ monopolize ẹ̀ débi pé ká máa rí bí ẹni pé NNPC ló ṣe dáadáa. Iye tí NNPC ń ta epo yẹn, iye tí NNPC gan ń ta epo yẹn, ṣé iye tó yẹ ká ṣé n tó yẹ kẹ́yìn fi san fún wa nìyẹn? Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ṣé tí àbá tiẹ̀ rí gbogbo ẹ̀ ṣe ọ̀rọ̀ epo ìlọ́yẹ kẹ́yìn balẹ̀ ayé wa jẹ́? Àbí àwọn pariwo pé nǹkan wọn, nǹkan ṣe ní wọn. Bí wọ́n bá lọ, wọ́n bá gbèsè, tí wọ́n bá lọ wú iṣu wọn tán, tí wọ́n fẹ́ kó iṣu wálé, iye àwọn tó ń bá wọn wú iṣu, iye tí lébìrà ń gbà yẹn kọ́ ni wọ́n ń gbà. Ọmọ ẹja ti kúrò ní iye tí wọ́n ń wọ̀n lẹ́yìn ìyá ẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n bá wà tán, mọ́tò tí wọ́n fi kó, mọ́tò tí wọ́n bá gba 5,000 lọ́wọ́ wọn nígbà yẹn, wọ́n ti ń gba 20,000 bí nsìn. So ṣé gbogbo tó lè yẹn òun náà ní pín sórí ẹ̀? Àwa ń pariwo, àwọn kan bú àwọn èèyàn páwọn ni wọn ò ṣe dáadáa, àwọn ni wọn ò ṣe dáadáa. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ̀ ṣe dáadáa lórí èèyàn tó wà ní orílẹ̀-èdè, ẹ̀ ṣe dáadáa rárá. Èmi dẹ̀ fẹ́, èmi Ọlọ́run ní ṣe yín ní ejò tó lọ lórí àpáta tí ò lápa. Èmi fẹ́ kẹ́ ẹ lápa, kẹ́ ẹ ní ipa, kẹ́ ẹ ní ipa. Bí ó ṣe jẹ́ pé ẹ wo iye ọdún tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti kú, ẹ wo táwọn èèyàn sì ń sọ ń pa wọn. Irú yín náà ń lorúkọ wọn láti du oyè nínà, láti dupò nínà. That does not mean pé bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ náà wọn ò ṣe, wọn ò ṣàìdá náà. Gbogbo problem tápọ̀lọpọ̀ bá ní, orí wọn ló ti bẹ̀rẹ̀. Gbogbo táwọn èèyàn ṣe é gbé fáwọn ọba wa lónìí, orí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló ti bẹ̀rẹ̀, torí ọba tí ò bá ti ṣe tiwọn, wọn ò ní má sì kankan fún wọn. Ṣé ní tọ́wọ́ bá dójú ẹ̀, jẹ́ ká sọ lóòótọ́. A mọ̀ pé àti ìrí ẹnì kankan tá a lè fi wé Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, but that does not mean pé Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ṣe dáadáa. Kì í ṣe pé òun ò ṣàìdá náà, wọ́n ṣàìdá tó pọ̀, wọ́n ṣàìdá tó pọ̀. Gbogbo ọba tí ò bá orí tí wọ́n ti bẹ̀rẹ̀ pé gbogbo ọba tí ò bá ti ṣe tí wọ́n tó ṣe ti ẹlòmíì, ọ̀rọ̀ ti bá gbogbo tẹ́ ẹ ti dálẹ̀ ńgbà náà lọ́hùn ló ń jà ìrìn ẹ̀bí èpè báyìí, ló fi di pé àwọn ìjọba ò tiẹ̀ wá lójútì àti fàbùkù kan àwọn ọba mọ́. Kí ló dé? Kí ló dé? Now, irú ẹ̀yin Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tẹ́ ẹ ti rí gbogbo ohun tó ṣẹlẹ̀, tẹ́ ẹ ti rí gbogbo past, èyí ló yẹ kó rọ̀ lọ́rùn jù, èyí ló yẹ kẹ́ ẹ mọ táráàlú ń wájú. Ẹ̀yin lẹ̀ tí ẹ̀ wá mọ̀ rárá. Àwọn èèyàn tó ti ń compare ìjọba yín pẹ̀lú Buhari, because bá a sọ pé Buhari, bá a sọ pé tribal president ni tó, ara ò ní wá tó báyìí náà. Ẹlẹ́yọ subsidy, ẹ dá subsidy padà. Ọ̀rọ̀ ní kẹ́ ẹ yọ dẹ́ subsidy ni. Ṣe kébi ẹ̀ pàwọn aráàlú kú torí pé fẹ́ yọ subsidy ni? Àbí subsidy orí burúkú lẹ́ ilé tẹ́ ń pariwo pẹ́ yọ?
So tẹ́ ẹ̀ bá yọ subsidy, ṣé àdánwò máa bá àwọn èèyàn tó báyìí? Ní àbí kí ṣe bó ebi àwọn náà lè ń dáwó tẹ̀ náà, ebi ara wa, ara ọmọ Nàìjíríà náà lè ti ní gbogbo owó tẹ̀ náà. Akílódé àìmọ́ bá wa subsidize ẹ̀ lọ kádàwó ọmọ bàbá wa? Ẹ ti da everybody sínú àdánwò báyìí. Ẹ wo mọ́tò mi kékeré, Highlander kékeré tí mò ń lò tí wọ́n bùn mi yẹn. Mò ń lọ sí Abẹ́òkúta lẹ́nìí. Mo ra epo 61,000 kún tó kún mọ́tò yẹn, 61,000 lọ́wọ́ pé mo fẹ́ lọ Abẹ́òkúta, mo fẹ́ bọ̀. Ẹ sísà, irú àdánwò wo nìyẹn? Téèyàn bá mú 50,000 lásán lọ sí ọjà tẹ́lẹ̀, nítorí máa ra bọ̀ wá sínú ilé rẹ̀, ẹ lè má jẹ tẹ́lóṣù lọ́sẹ̀ kan nítorí bá ₦50,000 kò sí nǹkan kan tó lè fi ₦50,000 sí. Bó bá máa raṣu tó fẹ́ kó jọjú pé o raṣu wálé, o lè raṣu tó less than bíi 60, 50, 60. Iṣu nìkan, gàrí wà bẹ́ẹ̀. Ní inú ọdún tá a wà yìí, inú ọdún tá a wà yìí, ìbẹ̀rẹ̀ ọdún tá a wà yìí, mo bá wọn ra gàrí ₦200. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, èmi ra gàrí nínú ọdún àwọn gbẹ̀ngbọ́n tí mò ń wí, bóyá January, February or so. Mo bá wọn ra gàrí ní ₦200 kó pa kóńgò yẹn. Kóńgò yẹn ni wọ́n wá ń tà 1,200 nísìn. Ẹ̀dẹ̀ lẹ́yìn jókòó, ẹ̀dẹ̀ jókòó, inú yín rẹ̀ ń dún pẹ́ ẹ̀ ń ṣèjọba láwọn èèyàn kan lórí. So ó dìgbà tí ebi bá pa everybody kú tán, ẹ wá ń tà wá jẹ. Ẹ̀yin ń try láti ṣe ẹ ṣe má ṣe nǹkan kan kí ọrùn dẹ mẹ̀kúnnù. Àbí kò ní táwọn member House of Assembly gbà ní, kò ní táwọn senator gbà, kò ní táwọn House of Rep gbà. Iye táwọn House of Rep gbà, ẹ̀ ń pariwo àwọn ọlọ́pàá. Owó ọlọ́pàá mélòó la máa yọ nínú owó tí House of Rep kan gbà? Owó ọlọ́pàá mélòó la máa yọ? Irú àdánwò wo lè wá dà sáyé? Ẹ dẹ̀rù pé àwọn ọjà kẹ́ àmọ̀ wòran, àbí káwọn èèyàn mú bá sọ wípé àti kọ́rọ̀ wa jẹ tó ráwà la ní kan dìbò fún yín. Àti regret yẹn sẹ́yìn, àti regret nìyẹn pé a participate nínú nǹkan tí ò pè Nàìjíríà. Fine, àṣìṣe nìyẹn, àti kàtìkàtì ṣe gbogbo tá a ṣe fún yín gbà yẹn, tá a sọ̀rọ̀ dáadáa nípa yín, tá a gbé àwọn èèyàn nípa yín, àti kàkà ṣìṣe, àṣìṣe láṣẹ, because gbogbo ayé ti sọ́dọ̀ àṣìṣe fún wa sìn. Mo fẹ́ mọ́ síjọ́ kan tí mo máa jí táwọn èèyàn ní pè mí pé, "Bàbá Sokoti, ṣe ráyé yín báyìí?" Wọ́n fẹ́ mọ́ síjọ́ kan táwọn èèyàn ní pè mí sọ bẹ́ẹ̀ fún mi. Òkè wá láǹfààní ẹni tá a ti torí ẹ̀. Bàbá mi sọ pé igi tá a bá ti torí ẹ̀ gbòdì, ọmọ ń suná fún ní yá ni. Tàbá ti torí igi kan gba òdì, ó yẹ kí igi yẹn kó suná fún wa yá. How long nìjà yìí máa jẹ wá? Àdánwò tó bá wa nígbà ayé Emefiele gan fẹ́ mọ́tò tẹ́lẹ̀ ìbáyìí. Ṣe bó wọ́n ń gbà yẹn ni a sì ń rí manage bẹ́ẹ̀ pé òkè mo sáà lówó ń báńkì náà bá fún mi bó ṣe yẹ kán fún mi, wọn sáà ní sọ pé mi ò ní báńkì mọ́, pé ìjọ kan ṣáájọ kan yóò ṣàdẹ̀rọ̀. But yìí kò síjọ́ kan tí kò sẹ́ni tó lè ronú pé yóò dẹ̀rọ̀ ìjọ kan bẹ́ẹ̀ ṣe ń bá a lọ yìí. Kò sí, torí gbogbo ara believe pé ilé epo Dangote yẹn, ah bàbá, Dangote nìkan dá ilé epo, ọ̀dà refinery kọ́. Gbogbo orílẹ̀-èdè kọ́ refinery tì látọdún tá a ti ní àdánwò epo. Ẹ̀yin náà tó wá débẹ̀, ẹni tó kọ́ refinery, ẹni kí wọ́n máa supply, kí NNPC máa supply raw fuel fún wọn, ṣùgbọ́n tí yín nìkan lẹ́ni kí wọ́n máa supply rẹ̀ fún, ká má supply fún any other person. So gbogbo àwọn tó ń kọ́lé epo tó wọ́n ní license tó ń kọ́lé epo yẹn, ẹ fẹ́ sọ wọ́n di olórí burúkú, àbí ẹ fẹ́ sọ wọ́n dàbí mo ti dà, àbí kí lè fẹ́ káwọn ṣe tó lè rẹ́ pé NNPC nìkan lè recognize NNPC? Ẹ tún sọ fún NNPC pé náírà ni kí wọ́n máa ra epo lọ́wọ́ Dangote. Ṣètò wọ́n wà rà náírà, ṣé bí ìṣòro náírà yẹn náà ló yẹ kí wọ́n gbé lé Kí wọ́n gbé ilé epo, gbé epo lé fún wa. Ó sì wá jẹ́ pé ọ̀rọ̀ Amẹ́ríkà, ọ̀rọ̀ dọ́là la tó ń sọ. Mo expect pé by now, gbogbo ẹni tó bá sọ̀rọ̀ dọ́là ní Nàìjíríà, ó yẹ kí ẹ máa jail wọn ni. Tó dọ́là ìṣòwò wa náà, kí ló nira tó bẹ́ẹ̀? Ó ṣe yẹ pọ̀rọ̀ dọ́là rẹ máa fi deceive wa. Kí ló ní wá lára tó báyìí? Ṣé bá Amẹ́ríkà ló ní dọ́là? Kí ni tiwa? Ṣé bá Amẹ́ríkà ló ní dọ́là? Gbogbo tó dẹ̀ mú wa débi tá a dé yẹn náà, ẹ̀yin náà ni, gbogbo yín ni. Gbogbo owó tí òye kẹ́ gbà, gbogbo bẹ́ẹ̀ ṣe mortgage ayé àwọn ọmọ wa, àwọn ọmọ tá àti ẹ̀tí ìbí, ẹ̀ ti mortgage ayé wọn. Ọlọ́run ó béèrè lọ́wọ́ gbogbo yín. Àfẹ́ tó bá ṣe dáadáa nínú yín, gbogbo ẹni tó bá ṣe dáadáa nínú yín yóò rí dáadáa gbà. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ṣe wá dáadáa, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á bá wa béèrè lọ́wọ́ yín. Ọlọ́run á bá wa béèrè lọ́wọ́ yín, torí inú kan ọkàn kan la fi dìbò fún yín. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la lè rò pé ẹ̀ ṣe tẹ́ ẹ̀ ṣe báyìí. Now, àwọn Haúsá ti sọ pé ó ti sú àwọn, àwọn fẹ́ dá dúró. Àwọn Ìgbò ti sọ pé àwọn fẹ́ dá dúró. Àwọn Yorùbá ti sọ pé àwọn fẹ́ dá dúró. Aṣíwájú Bọ́lá Ahmed, ẹ̀ tó manipulate pé ẹ ṣá fẹ́ ẹ̀yin náà, marriage tí wọ́n ṣe tó kó bá gbèsè ayé wa, ẹ̀yin náà tó fẹ́ remarry, àbí? Torí kò yé mi mọ́. Haúsá ti láwọn fẹ́ lọ, àwọn fẹ́ dá dúró. Ìgbò ti láwọn fẹ́ dá dúró. Yorùbá ti láwọn fẹ́ dá dúró. Káti ẹ̀ wá ní àṣẹ in totality, kí ló burú nínú pé kí kálukú ó fọwọ́ mórí jẹ́ rẹ̀? Ṣé bí nǹkan tá a bá pa lọ́dọ̀ wa, àwa lámòjútó. Bí èèyàn bá máa ta epo ní 500 per litre ládùúgbò tiwọn, ṣe bí iye tó bá wà, àwọn ọba àmọ́ ta ní less than ₦100 tó pé wà là ń ta yẹn. Ṣùgbọ́n gbogbo tí Nàìjíríà ṣáà máa force sáwọn èèyàn lórí sáà, ìbẹ̀rẹ̀ rẹ̀ sáfẹ́ ká wà, ìbẹ̀rẹ̀ afẹ́ ká kú sí. Àwọn bàbá wa máa sọ pé àwọn bàbá tẹ́ bí bàbá wa, wọ́n pe àwọn bàbá tiwa ní ọjọ́ ọ̀la wọn, wọn ọ̀rọ̀jọ́ ọ̀la wọn o. Táwọn bàbá wa tí wọ́n ń pè lọ́jọ́ ọ̀la náà tí wọ́n fi kú, àwọn bàbá wa náà wọ́n bí àwa náà sílẹ̀, wọ́n ń pè wá lọ́jọ́ ọ̀la wọn, wọn ọ̀rọ̀jọ́ ọ̀la wa náà tí wọ́n fi kú náà. Tí bá wà lọ́jọ́ ọ̀la wọn, àwa náà sì wà lórí ipá sọ́fà ni. Ṣé báwọn ọmọ wa tún ṣe continue lélẹ́yìn ni? Àwa wítẹ̀ ìwí ẹ láwọn èèyàn ń jápa, wọn ò ní jápa. Àwọn tó ń jápa náà kì í ṣe pé wù wọ́n. Gbogbo iṣẹ́ tẹ́ ń lọ ṣe lọ́hùn yẹn, iṣẹ́ yẹn wù wọ́n náà, iṣẹ́ yẹn wù wọ́n. Ṣùgbọ́n wọ́n mọ̀ pé àwọn ọ̀rọ̀ wọn mú lẹ́nu, bó lè jẹ́ pé almost the whole thing tó ń gbà náà ni ìjọba ọ̀hún fi tax gbà mọ́ wọn lọ́wọ́. Ọwọ́ ìwọ̀nba tí wọ́n sì rí tó wọ́n jẹun nínú epo tó wọ́n jẹ náà, wọ́n tún fowó ránṣẹ́ sí wa Nàìjíríà. Ṣé káwọn lọ ṣiṣẹ́ kú sí ìlú òyìnbó ni? Ṣé gbogbo wọn tó wà ní diaspora yẹn ká lọ ṣiṣẹ́ kú síbẹ̀? Torí ẹlòmíín sìn nínú àwọn tó wà ní diaspora, èyàn tó gbọ́dọ̀ fowó ránṣẹ́ sí ní every week, láwọn tó gbowó weekly, èyàn tó gbọ́dọ̀ fowó ránṣẹ́ sí ẹlòmíín kò less than 15, 20, tó jẹ́ pé ọlá rẹ̀ náà fi ń jẹun báyìí ní Nàìjíríà, onílẹ̀ Yorùbá. Èyí tí ẹ̀ bá wa ròyìn mọ́ rárá rárá, ẹ̀ bá wa ròyìn mọ́. Ṣe rí, èmi rọ̀ yín ni o, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ change o, ẹ change before it's too late. Tó bá jẹ́ pé gbogbo àwọn tó wà ń sọ̀rọ̀ àní yín ò bá ẹ̀ sòótọ́ ọ̀rọ̀, at least àwọn tó bá nífẹ̀ẹ́ yín, irú ọ̀rọ̀ táwa ń sọ yìí, ó yẹ ká máa send ẹ̀ sí yín, kẹ́yìn náà tiẹ̀ wò ó, kẹ́ ẹ lè feel nǹkan tó ń ṣẹlẹ̀ nígboro. Pé mi ṣe lórúkọ tó, nǹkan táwọn èèyàn ń send sí mi lèmi náà ń depend lórí bí mo ṣe pera mi lórúkọ tó yìí. Àbí iṣẹ́ tíátà ọ̀hún, ọ̀nà wo lẹ́ gbà encourage, ọ̀nà wo ni ìjọba gbà encourage wa? Ẹ sọ fún mi. Tí ẹ bá tó ń ra àwọn èèyàn lọ́wọ́, àwọn degree holders, degree holder yẹn gan tó gbọ́dọ̀ ní extra sense, because ó gbọ́dọ̀ lè kọ proposal tí ó le, proposal tí ó fi ìdajì ntẹ̀yìn ó gbà sílẹ̀ nínú ẹ̀, tí ìdá tó jẹ́ pé ìdajì ntó kọ sínú proposal yẹn, èyí lẹ́gbàá lọ́wọ́ ẹ̀. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ tíátà tó jẹ́ wípé tẹ́ bá ṣe fíìmù ẹyọ kan, ẹ lè employ 70 èèyàn. Ẹ tó wá wo àwọn big big film táwọn èèyàn wá ṣe ń sìn, Wọ́n á employ èèyàn bíi 500 for months. Àwọn 500 yẹn, wọ́n máa jẹun, wọ́n máa mu láti inú tí wọ́n gbà lọ́wọ́ ẹni yẹn. Àwọn mọ̀lẹ́bí wọ́n lè máa jẹun, wọ́n máa mu. Síbẹ̀síbẹ̀, kí lẹ ṣe fún wa in return? Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kí lẹ ṣe fún wa in return? Gbogbo bàtẹ́ bá dẹ̀ nídìí wa, ẹ máa ń pè wá, a sì máa ń jẹ yín, á dúró tì yín. Àwọn èèyàn wọn tẹ̀lé yín lọ campaign. Àwa tá a bá tẹ̀lé yín lọ campaign, àwa náà máa ṣe tiwa lábẹ́rẹ́. Síbẹ̀síbẹ̀, kí la rí gbà? Ìṣòro ọlọ́kùnrin fi dúpẹ́ ni. Ṣé rí, èmi ètí ìsọ kankan o, mi sọ, mo kàn ń fi ẹ̀hónú mi hàn díẹ̀díẹ̀. By the time tí ó bá tó àsìkò ká sọ̀rọ̀, Ọlọ́run gbọ́, ẹ hate àti ríru wa yìí, ẹ ní fẹ́ ríru wa mọ́. Ṣùgbọ́n ẹ̀mí wa ò sí lọ́wọ́ yín, Ọlọ́run ló lẹ̀mí wa. Ẹ̀mí téèyàn ò sì fún ní, èèyàn ò lè gbà á. Ẹ gbàgbé lọ́dẹ̀ o, ẹ kàn máa pa màlúù ṣòfò lásán ni. Ẹ̀mí téèyàn ò fún ní, èèyàn ò gbà á. Ọlọ́run nìkan ló lè gba ẹ̀mí. Bẹ́ẹ̀ bá rí wa pa, àsìkò Ọlọ́run tó, Ọlọ́run fi ṣe bá sábàbí ni. Ṣùgbọ́n ẹ̀dẹ̀ irú wa pa, ìmọ̀ye àwọn èèyàn ní ó tó díje tí wọ́n tó máa sọdún tá à ń sọ yìí. Àti pé kí ló sọ fún yín pé ẹ síwájú ẹnìkọ̀ọ̀kan wá síwájú yín kú? Kí ló sọ? Kò sí ní tó sọ náà. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwa látọ̀ máa sọ̀rọ̀ yín lẹ́yìn ọ̀la. Tẹ́ bá ṣe dáadáa, sọ pé ṣe dáadáa. Tẹ́ bá ṣe dáadáa, sọ pé ṣe dáadáa. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ la sọ dáadáa tí wọ́n ṣe, àtúnṣọ àwọn ìdá náà tí wọ́n ṣe. Àwọn náà yẹpẹrẹ àwọn ọba dèní nílẹ̀ Yorùbá. Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló yẹpẹrẹ àwọn ọba dèní. Wọ́n fẹ́ kí gbogbo ọba wà lẹ́yìn wọn, kò dé possible, nítorí pé nílùú Haúsá, àwa náà lè yẹn bí aláwọ̀ èèyàn tí ó dìde tẹ̀lé wa. Nílẹ̀ Yíbò, aláwọ̀ èèyàn tí ó dìde tẹ̀lé wa. Tó bá jẹ́ pé àwọn Haúsá ò tẹ̀lé ẹ̀yin náà lọ́tẹ̀ yìí, kí gbogbo Yorùbá tẹ̀lé yín pátápátá, ẹ̀ lè wọlé o. Ẹ ṣe máa rí àwọn Haúsá tó tẹ̀lé yín yẹn, ẹ ṣe máa tún wá ríru wọn bí ọ̀tá. So báwo lọmọ Yorùbá kan wá ṣe máa believe pé dandandandandan party tòun tó jẹ́ ti Yorùbá yẹn nìkan ní gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ tẹ̀lé? Why? Ẹ need láti mú a certain percentage ní gbogbo region ta ní. Kí ni tiwa nìkan ṣe máa ká wa lára to that extent? Ṣé ẹ rí, èmi kàn fẹ́ bẹ̀ wá. Mo dẹ̀ fẹ́ káwọn èèyàn kan tí wọ́n já lákùn jẹ, tí wọ́n believe pé àwọn ṣòkòtì náà wọ́n gbé débẹ̀, wọn ò lè sọ̀rọ̀ mọ́ nsìn. Èmi ti sọ̀rọ̀ tipẹ́ o. Eléyìí kọ́ làkọ́kọ́ o, eléyìí kan hit ni o, eléyìí kọ́ làkọ́kọ́ o. Mo criticize owó tí wọ́n gbé fún àwọn èèyàn lọ Mẹ́kà gbà yẹn o. Mo criticize so many things tán ṣe o. Àwọn ìtàn bẹ̀ ṣe tó dáa, mo sọ o. Ara ìtàn ṣe tó dáa ni wípé ipò tọmọ Yorùbá ò sí rí, ẹgbẹ́ wa débẹ̀ ọ̀tán. Àwọn tẹ́ wá gbé débẹ̀ ọ̀hún, ìṣòro ọlọ́kùnrin fi dúpẹ́. Kí ni wọ́n ń ṣe? Kí ni wọ́n ń pay back to the society? Mọ̀lẹ́bí kálukú ní kálukú mójútó. Ọwọ́ adìkọ́lọ́mọdọ́mọ ìyá ẹ̀gbẹ́ tábàdàn kẹlẹ́pọ̀n ọmọ jẹpọ̀n bàbẹ́ ọmọ àsọ̀pà ní ọ̀kọ̀ọ̀kọ̀ yó. Ẹ̀yin ti lówó débi tí èèyàn lówó dé, èsì ń gbà kan títí dì sí. Wọn ò ní sin owó mọ́ yín náà. Kò sí ẹni tí wọ́n sin owó mọ́. Kò dẹ̀ sẹ́ tọ́wọ̀ bówó òun ó ṣe padà dà lẹ́yìn tó bá lọ tán, torí pé kò ní sí control mọ́. Ẹ lè control àwọn tí ó na ẹni tí ò tó jẹ́ ọmọ yín gan tó ná ń bẹ̀. So nǹkan tó ní believe ni pé oòrùn tó sì kù lókè yìí, ó tó aṣọ ọgbẹ. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tẹ́ ẹ bá fẹ́ orúkọ rere, tẹ́ ẹ bá fẹ́ kí Yorùbá fẹ́nu rere kò yín, kán fẹ́ rere sọ̀rọ̀ yín, the only thing tẹ́ ẹ lè ṣe láyé yìí ni pé kẹ́ ẹ regionalize Nàìjíríà. Tẹ́ ẹ bá dẹ̀ regionalize Nàìjíríà nínú first 4 years yìí, tẹ́ ẹ bá sọ wípé ó di second time, ó ṣeé ṣe kí Nàìjíríà ọmọ kọ́mọ̀ sí papọ̀ mọ́ ní second time yín yẹn, torí pé ẹ wo táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣe é sìn, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá. Ìlú ẹyọ kan, wọ́n dẹ̀ pààyàn bíi 50, pààyàn 100, pààyàn 150. Ẹ sì ní dandandandandan, agbọ́dọ̀ mọ̀ báwọn arábí àwọn tó ń pa wáyé, agbọ́dọ̀ mọ̀ máa gbé ni. So possible kí Western Region wọn wà Kọ́mọ rádaràda kan ká ní nítorí pé Nàìjíríà, gbogbo ọmọ Nàìjíríà free láti live níbi tó wù wọ́n. Síbẹ̀síbẹ̀ náà ń gbà yẹn náà ní pé èèyàn ò free láti live níbi tó wù. Àwọn ọmọ Yorùbá ń gbé Canada, àwọn Yorùbá ń gbé Amẹ́ríkà, wọ́n ń gbé, àwọn Yorùbá ń gbé India, wọ́n dẹ̀ ń gbé England. Wọn ò lé wọn. Àwa náà ò ní lé ẹni tí yóò bá wa gbé nù yín àní ní kéèyàn, ṣùgbọ́n kò sẹ́ni tó lè jẹ gàba lé wa lórí. Gbogbo yín, ẹ wà lẹ́yìn wa ni, ẹ wá bá wa kún lù ní. Torí àwọn ọmọ wa tó wà ní diaspora, àwọn bá kún lù ní bó ti wulẹ̀ kó ní kó jẹ́ citizen sí, citizenship rẹ kò ran àwọn nǹkan kan, kò ran àwọn nǹkan kan. Kò sọ ẹ́ dòyìnbó. Citizenship rẹ kò sọ ẹ́ dòyìnbó. Gbàgbé ẹ̀, gbogbo wa lámọ̀ yẹn pé kò sọ ẹ́ dòyìnbó. Ó ní tó ilé ṣe mọ́ níbẹ̀ yẹn. Ẹ wò báwọn yẹn wá ṣe mọ́ ń bẹ̀rù àwọn èèyàn, àwọn tó bí léere, tó bí gidi. Ẹ wò bọ́ ṣe ń bẹ̀rù òfin níbẹ̀ yẹn. Wọ́n pè é, kò sí tó ṣe tí wọn ò ní mú ẹ. Tá bá dẹ̀ mú ẹ, ó fi mú dánrin ni. Kò sínú pé àbúrò lágbájá ni, inú party lágbájá ló wà. Gbogbo ẹni tó bá ti ṣe bí yóò rí bí ni. Sẹ́rí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, mo fi eléyìí hàn yín létí ni o, mo fi eléyìí hàn yín létí ni o. Lẹ́yìn eléyìí, tẹ́ ẹ̀ bá padà ṣe dáadáa, tẹ́ ẹ̀ máa gbọ́ ò ní dáa o. Ntí wa bá dẹ̀ wá fi ń padà sọ̀rọ̀ yín láì dáa, ó máa worst o, torí àwa náà là wà lára àwọn èèyàn tó force yìí sáwọn èèyàn lọ́rùn o, pé ẹjẹ́ á dìbò fún o, ọmọ tiwa ní ẹjẹ́ á dìbò fún. Tí ò bá ti wọlé, Fúlàní náà ní ó tún padà wọlé. So ẹ sì dà, kí ló yàtọ̀ láàrin pé Fúlàní ò wọlé báyìí? Di eléyìí yàtọ̀ ni pé ẹ fún àwọn ọmọ wa, ẹ fi àwọn ọmọ wa síbi tí àdérí. Àwọn ọmọ náà sì ní ọmọ bí ọmọ pọ̀ bí ọ̀sán ni wọ́n, torí pé àti ìgbúrò nǹkan tẹ́nì kankan ṣe tó ní láárí, because wọ́n ń ṣe é la within their family ni. Whereas owó gbogbo wa yìí, owó orí gbogbo wa yìí ni wọ́n fi ń tọ́jú ìran tiwọn. Mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀, mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀, ṣùgbọ́n Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, mo ti máa ń sọ̀rọ̀ fún yín tipẹ́ pé tó bá kọjú sí yín, ẹ tá o; tó bá kọ̀yìn sí yín, ẹ jà lọ́fà o; tó bá wá ku ẹ̀yin nìkan, ẹ tẹ́rù ara yín pa o. Ọgbọ́n tí a gbọ́n tá a fi kọ́ ilé tó ró gẹ́gẹ́gẹ́ kò tó ọgbọ́n tá a fi sunú ilé ọ̀hún lásùn falala o. Èmi ń sọ jù báyìí fún yín lọ. Tó bá wù yín, ẹ gbọ́; tó bá wù yín, ẹ má gbọ́. Wàláì, èmi náà bẹ̀rẹ̀ sí ní gbóná lọ láti bí yìí sìn, mo máa háì sí ni, torí àdánwò ń bá wa ní ilẹ̀ Yorùbá. Àdánwò ń bá mi ì fẹ́ sọ̀rọ̀ Nàìjíríà, kálukú lọ́mọ tí ń bá ní bí ọ̀dọ̀ tiẹ̀, ṣùgbọ́n ní ilẹ̀ Yorùbá, ebi ti fẹ́ pa àwọn èèyàn kú. Kóńgò gàárì tí mo rà 200 nínú ọdún yìí, 1,200, 1,300 náà tàbí mi. Ẹ dákun, ẹ wo 1,300, 1,200, ẹ wò sí 200 ń tá a rà 200 nínú ọdún tá a wà yìí, January or February, even títí February, a sì ń ra gàrí ní 200 per kóńgò. Gàrí wa ti di 1,200, 1,300 níbòmí. Ẹ wá ní èyí tẹ̀ ń fi ara yẹn ni wá, ẹ wá ní Ọlọ́run ò ní dá padà. Ẹlẹ́dàá tiwa náà sùn. Ẹlẹ́dàá gbogbo ẹni tó bá ṣe dáadáa, gbogbo ọmọ tẹ́ ẹ bá náwó yẹn lé lórí, pẹ̀lú ògùn Ọlọ́run, dáadáa ni wọ́n máa ṣe káàkiri. Ṣùgbọ́n wọ́n tó bá ṣe dáadáa, tó fi ìyà jẹ wá lórí àgùn wa, lórí owó wa, ó kù ọkọ̀ lọ́hùn. Gbogbo tó bá bẹ̀ sẹ̀rí àtọ́ bá yẹ kọ́lọ́hún ó dá fún ọ, tó yẹ kọ́lọ́hún ó dá fún àṣebi, yóò bá wá dá fún ẹ. Ṣùgbọ́n a lè bí gbogbo àwọn olóṣèlú, tọ́lá àwọn olóṣèlú kọ̀ọ̀kan sì dá. Ìwọ tó bá mọ̀ pé ó dáa, ìwọ ni mò ń bá wípé ó dáa. Ìwọ tó bá mọ̀ pé ó dáa, mọ̀ wùlẹ̀ ronú rẹ̀ méjì, ìwọ ni mò ń bá wí, olórí burúkú ni ẹ́, ó dáa. So ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù báyìí lọ báyìí, torí tí n bá tún ní kí n sọ jù báyìí lọ, màá tó háì ju bí mo ṣe wà yìí lọ. Ẹ̀yin èèyàn mi, mo bẹ̀ yín, ẹ dákun, ẹ sì fi èdè nú. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mo kàn fẹ́ kí gbogbo wa náà máa rán Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu létí. Ẹni tó bá lè lo newspaper, ẹni tó bá lè lo interview, ẹni tó bá lo anything, Kẹ́ ẹ dẹ̀ máa bá wa pín àwọn ohun tá à ń ṣe, pàápàá jùlọ ohun tá à ń ṣe tó jẹ fún tó jẹ mọ́ pé yóò mú wa jáde kúrò lóko ẹrú. Ẹ bá wa pín fáwọn èèyàn kó lè kan àwọn tá à ń sọ̀rọ̀ wọn lára. Ẹ bá wa pín fáwọn èèyàn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, mo bẹ̀ yín, ẹ bá mi subscribe sí Sokoti TV. Mo fẹ́ kí àwọn nǹkan tí mò ń ṣe yìí máa rìn jù báyìí lọ, torí tó bá díẹ̀ jẹ́ àdúrà tí mò ń gbà lójoojúmọ́ ni. Ah, ẹ̀rù Ọlọ́run bà mí o. Ọlọ́run Olódùmarè ń gbọ́. Àwọn èèyàn tó ti ṣe àdúrà fún mi lónìí, wọn kì í ṣe 20 mọ́ tí wọ́n á pè mí, ṣé bàbá Sokoti nìyẹn? Wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ àdúrà, wọ́n dẹ̀ àdúrà náà ni wọ́n sì ṣe títí tí wọ́n fi ní bá mi sọ̀rọ̀ mọ́. So kí ló lè fà á? Wọ́n rí pé à ń sọjú abẹ́ ń kó, wọ́n rí pé à ń sọ̀rọ̀ bó ṣe rí, wọ́n rí pé à ń tú àṣírí àwọn tí ó yẹ káṣírí wọn ó tú, wọ́n rí pé àwọn tó yẹ káṣírí wọn ó bò, wọ́n rí pé à ń bo àṣírí wọn. Gbogbo wọn tó bá ṣe dáadáa, àṣírí ló lè bò á dẹ̀ sọ nípa yín. Ẹ̀yin ẹ̀mí, ẹ má jẹ́ ojú báyìí lọ lálẹ́ yìí, torí Ọlọ́run, ojú ò ní tì yín. Àsìkò yìí àá fi pìtàn ní àsìkò tó le kókókókó yìí, àá fi pìtàn ní pẹ̀lú ògùn Ọlọ́run, àá fi pìtàn ní títí àsìkò tí màá tó mú fídíò mi wá sí ojú ìwòran yín. Mo kí yín pé ojú ò fẹ́ra kù.